Ẹ kálẹ́ o, ẹ̀yin ènìyàn mi gbogbo, mo kí wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá dọwọ́ rẹ o. Gbogbo ẹ̀yin ènìyàn wa, gbogbo ẹ̀yin jagunjagun wa, ẹ dìde níbikíbi tí ẹ bá wà. Ogun ti délẹ̀ Yorùbá. Ojoojúmọ́ là ń sọ̀rọ̀ yìí, ẹ ń rò pé bóyá irọ́ ni. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ̀yin jagunjagun, ẹ dìde o. Gbogbo, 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 gbogbo ibodè ilẹ̀ Yorùbá, ẹ bá wa, ẹ bá wa, ẹ bá wa, ẹ make sure pé security bẹ̀ tight. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kógun kó ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ lẹ́nu. Ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ wọn dànù. Irú àwọn èèyàn bí lè má jẹ́ ká kó ọ̀rọ̀ wọn dànù, ọ̀rọ̀ wọn máa ń ṣẹ o, ẹ̀yin ènìyàn wa. Ẹ dẹ̀ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ṣe rí àwọn, ẹ rí bí wọ́n ṣe ń display, àwọn ń prepare, àwa ń ṣeré, à ń bára wa jà. Níbi táwọn ti ń gbáradì, àwa à ń bára wa jà. Ọlọ́run ò ní jẹ́ kógun kó wa lọ o. Ogun ò ní kó ilẹ̀ Yorùbá lọ o. Ogun ò ní kó wa lọ, ogun Fúlàní ò ní kó wa lọ o. Ẹ jẹ́ ká wá farabalẹ̀, ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ tí bàbá yìí sọ. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí wọ́n sọ. Ẹ má jẹ́ ká gbà wá lákòókò. Ẹ ṣeun gan.
Gbogbo ẹ̀yin jagunjagun pátá tó wà lọ́yọ̀ọ́, gbogbo ẹ̀yin jagunjagun tó wà ní Ọ̀ṣun State, mò ń bá yín sọ̀rọ̀. Olúwa rán mi sí yín. Ẹ tètè lọ kóra yín jọ, ogun máa bẹ̀rẹ̀ láìpẹ́ níbẹ̀. Ní nǹkan bí ọwọ́ aago 2 kọjá ìṣẹ́jú 3 ni mo gba call láti ìlú kan tí wọ́n ń pè ní Arímọ̀rọ̀. Bóyá mi ò gbọ́ dáadáa, ọmọ náà send message sí mọ́ láwọn wà nínú igbó báyìí pé Fúlàní ti wọ Iléṣà ní Ọ̀ṣun State. Wọ́n ń pè bẹ̀ ní Arímọ̀rọ̀, Iléṣà, Ọ̀ṣun State, Arímọ̀rọ̀. Bóyá èmi ni mi ò mọ̀ dáadáa, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ̀ bí mo ti pè yìí, wọ́n á tètè understand àdúgbò tí mò ń sọ. Ó ní ní alẹ́ yìí Fúlàní ti wọ gbogbo ibẹ̀ yẹn o. Wọ́n ń pa wọ́n, wọ́n ń pa àwọn èèyàn. Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ kó wipe yín kúrò lórí ilẹ̀ o. Nínú mọ́tò tí mo ti, nínú mọ́tò torí tí mo ti ń ṣe fídíò yìí, ọlọ́dẹ ti kanlẹ̀kùn pàpàpà, ó kanlẹ̀kùn mọ́tò mi, ó ní olè wà lára ìdìbìtẹ́rì. Mo fẹ́ wọlé ṣe fídíò, mo ti wà nínú ilé kí n máa prepare ara mi níbi tí mo wà, ló lè wà bẹ́ẹ̀. Mo dẹ̀ bọ́ síta, mo lọ yọjú sí wọn. Ṣe gbogbo wọn náà ni wọ́n mọ̀ mí. Ó lè gan bá lóun wá síbí, ó lè fẹ́ fi ẹ̀, ó fẹ́ fi ẹ̀jẹ̀, ó fẹ́ fi wẹ̀ ni. Mo dẹ̀ bọ́ síta torílẹ̀ sórí torí òun lórílẹ̀ yìí, òun lórí. Mo wọnú ilé lẹ́sẹ̀kẹsẹ̀, mo bọ́ síta, mo lọ bá wọn ni. So therefore, kí gbogbo yín náà lọ gbáradì. Mò ń sọ tòótọ́ fún yín. Èmi kì í ṣe wòlíì tí kò láṣọ ogun o. Mo ní aṣọ ogun, mo ní ẹ̀wù ogun. Kò sí bọ́bá ló ti yá, ó ti yá ni. Èmi náà ń gbáradì ni. Ẹ má jẹ́ kí ikú àìgbọ́ràn kó pa yín. Olúwa ló sọ. Báwọn wòlíì tí wọ́n ti yọkùn, àwọn wòlíì tí wọ́n ń de táì kiri, àwọn wòlíì aláfọ̀ṣẹ tí wọ́n ń parọ́ fún yín, tọ́mọ aláwọn ò ní àfọ̀ṣẹ, tọ́mọ ní orúkọ Jésù làwọn ń pè. Tí wọ́n bá sì ń tàn yín, tí kẹ́ lọ́ máa gbàdúrà ẹ báyìí báyìí, tí ẹ ò lọ di ẹrù ogun, Bíbélì ò lè dìbọn mú o, mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni Kùránì tó ló gbé kiri, o kò sí nínú ọ̀rọ̀ ogun o. Lọ bèrè ní Pakistan, lọ bèrè ní Palestina, wọ́n kírun jù ẹ lọ. Lọ bèrè ní Iraq, wọ́n kírun jù ẹ lọ. Lọ bèrè ní Iran. Tí o ti bá ti ń sọ̀rọ̀, mo máa ń fi àwọn pọ́ìntì tó jẹ́ pé tó o bá dọ̀ ìwọ gan wàá mọ̀ wípé ah, ọ̀rọ̀ ní máàlù yìí sọ. Mo ń sọ fún yín sí pé kẹ́ ẹ lọ gbáradì. Tí ọlọ́dẹ tó wà ń bí tó wá bá mi nínú mọ́tò tí kò bá rí wípé mo dá pé ni kò lè pè mí. Mo jáde tì wọ́n tán. Ohun tí mo sọ yìí, láàárín 15 minutes gbogbo wọn ti ṣe kí ni, wọ́n fi ẹsẹ̀ fẹ́. Mi ò ní ìbọn lọ́wọ́ o, ṣùgbọ́n mo ní ohun tí mo lè fi na èèyàn débi wípé wàláì wọn ò ní rí mọ́, bóyá egbé ló máa gbé ni wọn ò ní rí wọn mọ́.
Nígbà tí èèyàn bá yìnbọn lẹ́ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta tó ò bá ràn yàn, kí ló yẹ kí wọ́n ní lọ́wọ́? Kò jẹ́ kí wọ́n náà ní ohun tó fẹ́ fi jà. Mò ń bẹ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, Olúwa ló sọ kẹ́ ẹ tẹ́tí sí dáadáa. Ẹ má jẹ́ káwọn wòlíì onírọ́ parọ́ fún yín. Ẹ lọ máa gbàdúrà, Olúwa ní kẹ́ ẹ gbàdúrà lẹ́ndì 29, iye iye gbàdúrà ẹ̀dì 28, iye iye gbàdúrà ẹ̀dì 20. Wo ó ń tún ẹ, wo Ọ̀yọ́ ló wà. You are in Ọ̀yọ́. Olúwa ló bá mi sọ̀rọ̀, má jẹ́ kí wọ́n tún ẹ. Má gbọ́ ohùn ènìyàn, ohùn Olúwa ni kò gbọ́. Ọ̀yọ́, Ọ̀ṣun State, ọ̀dọ̀ yín ni wàhálà yìí ti máa bẹ̀rẹ̀ o. Wọ́n á dá wàhálà lẹ̀, wọ́n á máa pa yín. Ẹ tètè lọ kó gbogbo àwọn ọmọ ogun kíákíá. Ìwọ tó o bá ní etí bó ṣe ń gbọ́ fídíò yìí, ṣíà ẹ̀ kíákíá. Sọ pé mò ń tẹnu mọ́ ẹ̀yẹ̀ àwọn ìyá yẹn máa pè mí, á ní olówó ní jẹ́ ká jagun. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló ń pè mí, á ní ah Olúwa má jẹ́ ká jagun. Mo máa ń sọ fún wọn pé èmi tẹ́ rí yìí, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, tí bá ti pé kò tọ́, ẹsẹ̀kẹsẹ̀ mo máa àtàkì yín. Mi ò mọ ọmọ ìyá mi, mi ò mọ ọmọ bàbá mi. Tí bá ṣáà ti pé ohun tó sọ yìí kò correct, máa àtàkì ẹ ni. Ẹ lọ múra ogun. Ẹ má jẹ́ kí wọ́n pa ìran yín o. Ẹ má jẹ́ kí wọ́n pa ọmọ yín o. Ẹ má jẹ́ kó pa aya yín o. Má jẹ́ kí wọ́n pa àwọn méjèèjì kí wọ́n wá fìwọ nìkan sílẹ̀ láyé. Báwo ló ṣe fẹ́ gbélé ayé? Báwo ló ṣe fẹ́ dálé ayé gbé? Ẹ́ nítorí ẹ̀ lẹ ṣe ní láti tètè lọ múra ogun. Ẹ lọ sọ fún àwọn ọba yín tí wọ́n bá ní àwọn ò gbọ́. Ṣe bí ọba èèyàn kan ni. Ẹ̀yin tó balẹ̀ lórí millions of people ni. Ẹ kọ́kọ́ tàtí torí wọn bẹ̀rẹ̀ sí ń ja ogun. Ẹ jó wọn, ẹ jólé wọn. Mò ń tẹnu mọ́. Àní Yorùbá ọ̀lẹ ni yín, ẹ ò mọ ohun tẹ̀ ń ṣe sẹ́. When I begin to talk, many people will be saying, ah, kí jẹ́ wòlíì ló ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀lẹ ni yín, ẹ ò mọ ohun tí ẹ̀ ń ṣe. Ní ìgbà tí ẹ ní ọba tí kú ń pa yín tí dodo ẹ̀ ń ṣe yìí, yìí tó pè mí ní Arímọ̀rọ̀ yìí, Arímọ̀rọ̀ Iléṣà, Ọ̀ṣun State, ṣé kò sí ọba ń bẹ̀ ni? Kí ni wọ́n ń pè ní ọba? Ààbò. Ṣebí tó tá a ṣe ń bá àwọn olórí orílẹ̀-èdè yìí jà nìyẹn. Ohun tí wọ́n ń pè ní ọba ni pé ó balẹ̀ dodo àwọn tó wà ń bẹ̀ lórí. Onídàdẹ̀ ti ṣètò ààbò fún yín. Tí wọn ò bá ti ṣètò ààbò, ẹ lọ jó ọba, kẹ́ ẹ jólé ọba, ẹ jó ìran ọba, ẹ jó dodo tí wọ́n ń pè bẹ́ẹ̀. Mo sọ ohun tọ́lọ́run rán mi sí yín o. Mo ní láti tètè sọ yìí jáde ni pé àwọn Fúlàní tó ń pa ní ti wà ní Arímọ̀rọ̀ ní Iléṣà ní Ọ̀ṣun State. Ẹ tètè sáré kẹ́ ẹ mójútó ohun tó rán mi ni mo ní ká sáré sọ yẹn kíákíá. Kó o ṣíà fídíò yìí, yóò tó o bá dì í mú tí o ò ṣíà ẹ̀, wò ó, ìyà tó máa jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nípa pé o ò ṣíà ẹ̀ tó máa jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé kó tiẹ̀ kọ̀ fún wọn ní information yìí ó máa pọ̀. Ṣí ẹ̀ jẹ́ kó débi tó jẹ́ kó dé. Olúwa ló sọ lọ́wọ́ fídíò ṣọ́ọ̀ṣì gangan, fídíò tí mo ṣe nínú ṣọ́ọ̀ṣì gangan in the service níjọ́ Sunday, wàá gbọ́ ohun tó Olúwa sọ. Ẹlẹ́mìí ní sọ, èmi ni mò ń interpret ẹ̀. Lọ gbọ́ ohun tó Olúwa sọ, òun ni mo tún sọ bí báyìí lónìí, kẹ́ ẹ tètè mójútó. Wo mò ń bọ̀ o, mi ò tí ì di ọ̀rọ̀ ń bẹ níkùn àgbà lálẹ́ yìí tí mo máa sọ. Olúwa rán mi sí nǹkan púpọ̀, ṣùgbọ́n jẹ́ ká sọ ti Arímọ̀rọ̀ yìí, Iléṣà, Ọ̀ṣun State, pé wàhálà tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ lálẹ́ yìí. Gbogbo àwọn èèyàn ti sá sínú igbó. Nínú igbó náà ni ọ̀gbẹ́ni yẹn ti send message sí mi pé òun ṣé mo rí pé òun ò lè sọ̀rọ̀ sókè. Inú igbó làwọn wà o, àwọn ti sá sínú igbó, wọ́n ń pa àwọn èèyàn wọn. Ẹ tètè mójútó gbogbo ẹ̀yin ológun tó wà ń bẹ̀. Gbogbo ẹ má jí ọmọ àlè Yorùbá. Gbogbo ẹ̀yin ológun tó wà ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ lágbára tẹ́ wà ń bẹ̀, dìde. Tó jọba, ẹ má jẹ́ ọ̀pọ̀ ọmọ yẹn, ẹ má jẹ́ kó pa aya yín, ẹ má jẹ́ kó pa ìran yín run. Tí ọba bá wá lóun ò dìde lórí ẹ, ẹ lọ jólé ọba kẹ́ ẹ pa ọba yẹn. Àlàáfíà ni fún yín. God bless you.
Ẹ ṣeun, ẹ ti rí, ẹ gbọ́ ohun tí wọ́n sọ lẹ́nu. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share lógúnlógún, ẹ share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin ènìyàn wa gbogbo, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ̀yin aládùúrà, ẹ̀yin wòlíì, ẹ máa fàdúrà tì wá lẹ́yìn. Ẹ máa fàdúrà tì gbogbo àwọn jagun jagun wa lẹ́yìn. Ogun ò ní kólẹ̀ Yorùbá o. Ogun ò ní kólẹ̀ Yorùbá.
Àti ẹ̀rọ àwọn fọ́nrán kan tá a ti jù sẹ́yìn níbi tá a ti sọ̀rọ̀ wípé wọ́n ní wọ́n ti gba Kwara State. Kí ni Kwara sí Ọ̀yọ́? Wọ́n ní wọ́n ti gba àwọn Benin Republic. Kí ni Benin Republic sí Ọ̀yọ́? Wọ́n ní boundary papọ̀. Àwọn forest wa, àwọn reserve forest wa ó lọ jáde sí Benin Republic. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ẹ má yẹ ká kó ọ̀rọ̀ wọn dànù. Bẹ́ẹ̀ ni, èmi ọmọ ọ̀rẹ́ yín náà ni olólùfẹ́ yín Àkàlàmàgbò TV. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn wa gbogbo lórí ọ̀rọ̀ brother wa. Ẹ rí pa ààrẹ ráyè ṣe live lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò sáyè ni o, àti pé tẹ bá ń gbóhùn mi, ẹ rí pé ó rẹ̀ mí díẹ̀. Kókókó báyìí ní lára ọ̀tá le. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan. Ẹ bá wa share, mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Fún owó tá à ń donate fún brother wa, 850 la need, torí kẹ̀kẹ́ tá a rí 850 ní àárọ̀ ní 600. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣeun gan.